Wàhálà tó ṣe látàárọ̀ yóò bàjẹ́. Yóò ó dìgbà tí gbogbo ẹ̀ bá di òwú padà kó tó sùn.
Allah.
Tọ́ba tó wá jí làárọ̀, yóò tó kó mọ́. Èyí tó tú lálẹ́ àná yẹn ni yóò tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ di tírẹ̀dì padà. Kùránì wa kọ́ wa pé wàlá tẹkùn kálẹ̀tì nàkọ́dọ̀ ti gasilaha min ba'di quwwatin ankatha. Ó ti rí.
ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا.
Ọlọ́ni ẹ dákun, ẹ má ṣe dà gẹ́gẹ́ bí ìyá olówó ìlú Maka, ìyá tó jẹ́ pé tó bá ń òwú tán, òun tó wu òwú náà ni ó tún fọwọ́ ara ẹ̀ tú padà.
Allah.
Kí láǹfààní àwẹ̀ tó gbà? Àwẹ̀ ò tí ì tán, o ti ń ronú ọmọ wo ló fi panu jọ ọdún. Àwẹ̀ ò tí ì tán, o ti mú ní kọ̀ọ̀kan pé Thursday, Friday, Saturday, Sunday, ọ̀kọ̀ọ̀kan ló máa rún wọn. Bàbá ó pa ọtí tì nínú àwẹ̀, nǹkan kan ò sáyé ẹ̀. Ó pa zinati nínú àwẹ̀, nǹkan kan ò dàrú nínú ayé ẹ̀.
Allah.
Jìbìtì ọ̀pá tì nínú àwẹ̀, nǹkan kan ò dàrú nínú ayé ẹ̀.
Allah.
Ramadan wa ń lọ, kí ló máa ṣẹ́kù? Síbẹ̀rù Ọlọ́run ó sì tún ṣẹ́kù nínú ayé ẹ̀. Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ lọ́hùn. Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ lọ́hùn. Ẹ má fọtí sínú mọ́, ẹ má ṣe fàṣàdù. Ẹ yéèrè lé aṣẹ́wó mọ́ o, ẹ yé ṣe fàṣàdù. Àti gbàwẹ̀ ayọ́zàká ẹ gbàfọ́ lọ́hùn.
Àti gbàwẹ̀ ayọ̀ zàká ẹgbà fọ́lọ́hun.
Àti gbàwẹ̀ ayọ́zàká àti gbàfọ́ lọ́hùn.
Ẹ máa fọtí sínú máa yé ṣe fàṣàdù. Ẹ̀rí lélẹ̀ aṣẹ́wó máa ní.
Ẹ yéèrè lé olóṣù mọ́ o, ẹ yé ṣe fàṣàdù.
Ẹ̀yẹ́rẹ́lẹ́ olóṣù máa yé ṣe fàṣàdù. Àgbàwẹ̀ ayọ̀ zàká àgbà fọ́lọ́hun.
Kí wàá ní wá sí tí mo fẹ́ ká dìímú lọ lé? Ẹni tó bá gbọ́kànlé èèyàn méjì kò ní ga táyé ò fi parẹ́.
Allah.
Ẹni tó gbọ́kànlé pé fámìlì òun ni ó gbé òun ga kò lè ga. Tó wò pẹ́gbọ́n mi lówó, àbúrò mi lówó, ó di dandan kémi náà ó ga, kò lè ga tí èkúrò mẹ́.
Allah.
Ẹnì kejì lẹni tó rò wípé kò sẹ́ni tóun ó gbé ga láyé àfẹnitọ́ jẹ́ fámìlì òun, òun náà ò ní dèèyàn gíga. Bó bá ga ọláyàn ò ní pẹ́ tán.
Allah.